Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní ẹnu tó lè fi ṣépè fọmọ tèmi, ṣọ́rọ̀ mi yé. Ṣùgbọ́n ṣe rí lórí social media yìí, wèrè ló fi ń wo wèrè. Tó bá gbàdúrà wá, gbàdúrà yẹn tiẹ̀ máa gbà bí òní gbà, àwa náà máa fún ẹ ládùúrà. Tó bá gbé èpè wá, bí èpè ẹ máa gbà bí òní gbà, ẹ jẹ́jọ́ fi pè trend. Wà á lè mọ̀ pé wọ́n ní kọ́kọ́ lọ ní originator wèrè. Ìjẹ̀bú gbọ́, ọmọ àlè ọmọ Ìjẹ̀bú gbọ́ ni ò ní mọ̀ èpè iṣẹ́. Ọmọ tẹ́lẹ̀ ọmọ Ìjẹ̀bú tí ò mọ̀ èpè iṣẹ́, ọmọ àlè ni. Tẹ́ bá rí ọmọ Ìjẹ̀bú tí ò mọ̀ èpè iṣẹ́, ọmọ àlè ni. Ọmọ àlè ọmọ Ìjẹ̀bú ló máa ṣépè fún, bí èpè wọn ò tiẹ̀ nígbà bó máa gbà ló máa sọ pé mi ò ní ṣépè fún ẹ padà, mi ò ní ṣépè fún ẹ padà. Ọmọ àlè ni ó, kò mọ bàbá ẹ o, kọlọ̀bẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ pé ta ni bàbá, ibo ló ti gbóyún ẹ̀ wá. Ògidì ọmọ àlè ọmọ Ìjẹ̀bú ọkọ, ògidì ọmọ Ìjẹ̀bú tó bá ṣépè ẹyọkan fún ẹ, wá fún wọn ní 10, wàá fi 9 ṣe promo. Tó bá ṣépè ẹyọkan fún ẹ, tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú original, tó bá ṣépè ẹyọkan fún ẹ, wàá fún wọn ní 10 back, wàá wá fi 9, wàá fi ṣe promo fún wọn. Wàá fi 9, wàá fi ṣe pẹ̀nà bí kẹrin kan sì kọ́ ṣe buy one get 10 free. Buy one lọ́dọ̀ tèmi, buy one èpè get 10 free. Tó bá sì torí ọmọ àlè tó ṣépè fún ògidì ọmọ tèmi, èpè wọn lè máa fẹ́, ṣùgbọ́n èmi náà á fún wọn ní èpè káfíjọ ṣe singing. Tó bá yẹ pé èpè ẹyọ kan lọ́ṣẹ́, máa fún wọn ní 10, máa fún wọn ní 10 èpè kékeré ní ṣégè sì ṣe fún wọn tó ń gbé kiri pé ṣégè ṣépè, ṣebí ṣégè táìpù ni. Èmi á fi ẹnu máa fi ṣe èpè. Ọmọ àlè Ìjẹ̀bú ló máa ṣépè fọmọ ẹ̀ tó máa sọ pé ẹbí ò ní ṣépè fọmọ ẹ̀ pa ẹ́ ò ní ṣépè kí ni abọ́ ń ṣe èrè ó ń ṣe ọmọ Ìjẹ̀bú o. Wá bèrè ayé lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú original original one. Èèpẹ̀ ní àwọn tó yẹ pé àtìgbà tó ti bí ní èpè, àgbà tó ti wà ní 5 months lọ́ ti ń rọ̀jò èpè fún. A tún gba authentic èpè lẹ́nu tàwa. One one. Authentic èpè ló máa gbà. Bring one for me. Hey, madam, mama, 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 mama. Ajọ́wọlé, can you please go and give me one you got? Ẹ jẹ́ máa gbá àǹtí Búkì lọ jàre.
Ni wọ́n ní meanwhile, ìgbà tí Mohbad débẹ̀ kan tó attack ẹ̀.
Ìwọ akọ̀ máa tẹ géèmù, á fi rún ẹ lẹ́ o.
Ipe he was shocked when he met Wunmi there. Èèyàn kan ti kọ́ síbí. Only the video was when he was attacked by Naira Marley gang, but Mohbad caught Wunmi at the place. He was shocked. Ah!
Ìyá máa egun. Ah, ẹ wo, táwọn èèyàn bá máa yé tì mí lọ́ máa yé tì mí o. Tí n bá fi lè rí fídíò tẹ́ni yẹn ń sọ, tó ń ṣépè fáwọn ọmọ mi, tó ń dárúkọ mi, tó wá ṣépè fáwọn ọmọ mi.
The video
Ah.
When he was attacked by Naira Marley But Mohbad caught
Mo ṣe àǹtí Búkì o. Àǹtí Búkì lọ́ sì ṣe tàbí amọ́. Èpè ṣó ní máa ṣe fún ọmọ yẹn.
Mohbad lọ síbi tó ti dán yẹn ni.
Èpè ṣó.
Wunmi knows a lot.
Kí ló wá kàn mí? Èmi jí sọ̀rọ̀ anybody lórí social media ni. Tí bá tún máa dárúkọ ìyá ẹ̀ sí, máa ní ọmọ lágbájá, ìwọ lágbájá, ọmọ lágbájá.
Ṣe gbé pé bàbá yẹn.
Date of birth ẹ̀ tún wà bẹ́ẹ̀ tí máa tún dárúkọ ẹ̀ sí. Ṣé ìwọ̀n ẹ̀ ni 12 of April lọ́lọ́ bí ẹ.
Wunmi is there. She is there.
12 of April lọ́lọ́ bí ẹ. Tó bá tún ayé wá wà wàá tún yàn. Èpè ní máa fún. Date of birth ẹ̀ gbogbo ẹ̀ ní máa dárúkọ síbẹ̀.
Hey!
Ó dàbí ẹ̀ mọ̀
mi lẹ́nu ẹni gbégbó léegun.
Àṣẹ o.
Tó bá kù ìṣẹ́jú kan Ọmọ wa rìn pàdé alátakò obìnrin àbálátakò ọkùnrin àbí ìfẹ́ tó máa ní tó máa mú ẹ̀mí wọn lọ.
Dúpẹ́ o.
Ọlọ́run á yà wọ́n, á yà wọ́n. Ọlọ́run á yà wọ́n.
Àṣẹ o.
Ẹ bá wa pé Wùnmí, ẹ bá wa pé Wùnmí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, by now ó jẹ́ kẹ́tì mú Wùnmí.
Ọ.
Bàbá yìí, gbogbo nǹkan ló ti sọ tán, kí la tún wá?
Wùnmí tóbi jùjọba lọ, wọn lè mú.
Àbí babaláwo tó ń sọ̀rọ̀ ẹ̀gan, ó ti jẹ́ kó bá wa yà wọ́n. Ẹ sọ pé kéèyàn kan yín babaláwo, ó yẹ kẹ́ ti yà wọ́n. Ẹ ti rí kú níwájú Mohbad bẹ́ẹ̀ ṣe sọ. Kí lẹ yẹ kó fẹ́? Ókè, ẹ sọ pé Mohbad love ẹ, ẹ dẹ̀ ti rí kú níwájú Mohbad. Ẹ gbà mí, ẹ̀yin abiyamọ, èmi ò gbọ́ fídíò eléyìí, èmi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ẹ jẹ́ wo nǹkan tẹ́ni sọ. Ó sọ pé it was when Naira Marley's gang attacked Mohbad. When Mohbad got there, he caught Wunmi at the place. He was shocked. That was why Mohbad was shouting, "I don't trust anybody. My life is fucked up." Ẹ jẹ́ ká tún play. Mi èmi ò gbọ́ fídíò yìí rí. Ẹ máa gbọ́.
Yeah, gbẹ̀gbẹ̀ sókè.
Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní she's there too. Cynthia ni ó wà ń bẹ̀. Jesus.
Lórí pé àwọn justice fọmọ tó kú, ẹ wá believe pé ẹni tí ò ṣépè fún yín, ẹ máa ṣépè fún. Èmi ò ṣáà ti Búkì tán wò yín rántẹ́ tí ń ṣépè fún àwọn ọmọ wọn látijọ́ yìí o.
Olórí burúkú wá bọ́ta.
Èmi ò ṣáà ti Búkì o.
Ó wá sọ èjìká Mohbad di àgbà.
Ọ̀gbẹ́ àǹtí Búkì ò ṣe Jẹ̀bú.
Ó wá nínà mi.
You curse my children, I go for your children and go for that ọmọ àlè that you are using it to curse my children.
Ok, mummy ní kí n replay ẹ̀. Ẹ jẹ́ ká tún replay.
Lórí pé ẹ pààyàn, a dẹ̀ ń béèrè pé ikú ò ló pa á. Àbẹ́ ẹ ya wèrè.
Jesus Christ. Ẹ jọ̀ọ́, ṣé Mohbad jẹ̀bi ló ṣe fẹ́ ọmọ yìí ni? I will post it on my wall, don't worry. Màá post ẹ̀ sí wall mi. Ẹ gbà mí, ṣé Mohbad ó jẹ̀bi bó ṣe nífẹ̀ẹ́ ọmọ yìí tó fẹ́ ni? Because ibi tẹ́tí máa mọ̀ pé òótọ́ ni nǹkan tẹ́ni ikọ́ lóòótọ́. Tó sọ pé ìgbà tí Mohbad débẹ̀, ó bá Wùnmí mi wà shocked. Ibi tẹ́tí máa mọ̀. Ibi tọ́kọ ẹ ti ń du ẹ̀mí ẹ̀. Ohun àwọn boys yẹn kọ́ ló jẹ́ ká máa gbọ́ mẹ́. Ohun Mohbad ló jẹ́, ohun Wùnmí ló jẹ́ ká máa gbọ́ mẹ́. Ẹ gbà mí, wọ́n tún ti nọ́kọ́ mi, wọ́n tún ti nọ́kọ́ mi. Wùnmí keep mute just because ó wà níbi tó ti ń na Mohbad. Ṣé ẹ gbọ́ gbogbo àwọn bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn? Ohun mi ló jẹ́ ká máa gbọ́. Ó ní Cynthia ni, Cynthia ni òun náà wà bẹ́ẹ̀.
Ọ̀yá Kitchen ẹ lọ. Stick meat ni.
What are we talking about? Mo ń bọ̀. Ebi.
Ṣé wọ́n bá àwọn ọmọ ìdání? Ọkọ ẹ̀.
Kí n play.
Ẹ lè bá àwọn stick meat mẹ́ta. Ká jẹ, a lè wá kú.
Ah! Ẹ ṣe kébì. Ṣe gbọ́? Cynthia ni o, Cynthia ni o, ó wà ń bẹ̀. Kébi ẹ kú làákàyè, ẹ yẹ ká tún play. Ó ní Cynthia ni o, èmi ò gbọ́ dáadáa ni. Ó ní Cynthia ni o, Cynthia ni o, ó wà ń bẹ̀. Jesus Christ. Bí ẹbí tó ti kọ́kọ́ fẹ́ pa bọ̀bọ́ yìí ni, tó escape, wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ lọ panu lé. Ẹ jẹ́ ká tún gbọ́. Kébi ẹ ṣe.
She's there too.
Nǹkan tó sọ yẹn lóòótọ́. She's there too.
She's there too. Cynthia ni ó wà bẹ́ẹ̀. Hey! Mo dẹ̀ ń gbọ̀n.
Ẹ ṣé wàá love and like. Èmi ò jàjà ìbí ń tèmi.
Mo dẹ̀ ń gbọ̀n.
Tẹ bá rí bọ́ ṣe ń ṣe fún àǹtí Búkì náà nìyẹn.
Wùnmí.
Bọ́ ṣe ṣe fún àǹtí Búkì náà nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ àǹtí yẹn. Bí Mohbad ṣe ń ṣépè fún, remove your hand, remove your hand from that place. Bí Mohbad ṣe ń ṣépè fún ọmọ àǹtí yẹn ni àwọn tí Wùnmí ṣépè fún ọmọ àǹtí yẹn, ni Kàrímọ́ náà ṣépè fún ọmọ àǹtí yẹn, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àǹtí yẹn ò sọ̀rọ̀. Ìjọ tó wá táǹtí yẹn wá retaliate lọ́wọ́ bọ́ta, lọ́ bẹ̀rẹ̀ sí ní kéyín sókè. Ẹ Bukky ló ṣe, Bukky ṣe ṣépè fún Liam, Bukky ṣe ṣépè fọmọ, Bukky ṣe ṣépè fọmọ. Gbogbo ọgbà tó lẹ̀ tí ń ṣe fún àǹtí yẹn tó nípa àǹtí Bukky ń look away, wọn ò sọ̀rọ̀, lọ́ṣẹ̀ rò bóyá àǹtí Bukky ló jẹ̀bi. Kálá àǹtí Bukky ń pariwo síta ń gbà yẹn pé ẹ wo, wọ́n ṣépè fọmọ àwọn o, wọ́n ṣépè fọmọ àwọn o. Bọ̀ torí pé wọ́n pariwo síta, wọ́n look away. Èmi ò ní look away tí n bá rí evidence. Ìwọ tó ṣe show yẹn, máa kọ́kọ́ ṣépè fún gbogbo nǹkan tó tara ẹ̀ jáde pátá tó máa dòkú ayé mọ́ ẹ lára. Máa ẹ̀ṣẹ̀ wá ṣépè fún ọmọ àlè. Bẹ́ẹ̀ mo sọ fún yín, máa wá ṣépè fún ọmọ àlè tẹ́fẹ́ sí torí ẹ̀ sọ pé kí àwọn ọmọ ọkọ wa kó wọ́n rìn lọ. Máa wá ṣépè fún ọmọ àlè tí bàbá ẹ̀ wà proud láti bọ́ síta pé òun lòún bí. Máa ṣépè fún ọmọ àlè tí ìyá ẹ̀ wà proud láti ṣe DNA test. Ṣẹlẹ̀ mad ni. #ọmọàlè máa fi máa ṣe. Máa ṣẹ́ṣẹ́ lórí TikTok, máa ṣẹ́ṣẹ́ lórí Facebook, máa wá lọ ṣẹ́ṣẹ́ lórí Instagram kó lè go viral, kí èpè yẹn lè go viral. Ṣẹlẹ̀ mad. Kò ní dá fún yẹn ní soríire. Ẹ bímọ àlejò, ẹ wá fojú rẹ wà wọ ọmọ ọkọ kákùlù fún yín. Èmi ò ṣe àǹtí Bukky. Àǹtí Bukky ló máa ń wò, ló máa ń wò ṣe fún yín. You come for my children, I will go for your children. Láti ìgbà tí mo ti ń ṣe justice, ẹ lọ wò, ẹ lè rí mi kí n ṣépè fún Mohbad ẹ ọmọ yẹn. Mo máa ń sọ pé ọmọ yẹn, because the boy is innocent. What is the essence of cursing the boy? The boy is innocent and he's not adult yet. Tá a bá sọ pé kó wá ṣàlàyé títí ẹ̀, kì í ṣe adult, ọmọ kékeré ni, kò tí ì lè sọ̀rọ̀. Kódà kò bá jọ ọmọ ọdún 5 gan, kí ló fẹ́ sọ? Káwọn bọ̀sibọ́sí ọmọ tí ó ti pọ̀dún kan. So the boy is innocent, so there is no essence of cursing the boy. Why cursing the boy? But ọmọ tèmi wá ṣépè fún, àwọn wèrè kan wá sọ pé ìdílé mọ̀ pé ẹ̀ ń jà fọmọ yẹn, ẹ máa ṣépè fáwọn ọmọ mi. Máa ṣépè fún wọn tó kọ́kọ́ ṣépè, gbogbo kan tó tarẹ̀ jáde ló máa dòkú ayé. Kí n tó wá ṣépè fún ọmọ àlè yẹn gangan, #ọmọàlè máa pè é, #ọmọàlè nago cry tire. Máa ti torí ọlọ́mọ kan tí ó lè ṣe DNA. Àwọn ọlọ́mọ mẹ́rin wá ń kọ́ o. Irú àwọn ọlọ́mọ mẹ́rin gan ló yẹ ká máa sá fún DNA. Kì í ṣe ọlọ́mọ kan, ọmọ kan ṣo pátá ló bí, kò lórísun, kò ní origin. Ó bímọ kan, kò lórísun, kò lórigin, kò wá originated. Ìlú wo ló fẹ́ wá sí? Bàbá tó bí fún, according to àwọn èèyàn, kò wá proud láti bọ́ta. Ṣé ọmọ tó ń gbé pamọ́ fáyé, ṣé yẹn jẹ́ ọmọ gidi? Ṣé yẹn jẹ́ ọmọ gidi? Ọmọ àgbépamọ́ tàlejò bá ń bọ̀, ọmọ àgbépamọ́ fún Nàìjíríà, ṣé yẹn jẹ́ ọmọ gidi? Ẹ wá gbé àwa tàbí mọ olú ọmọ táwọn fámìlì bàbá wọn mọ̀ tán, tí bàbá wọn gan ò dáàtú ẹ̀rí abẹ́ ń ṣi èrè abẹ́ ìbá kò sí kan tó fi ń dán ọmọ ọkọ mọ̀ nídìílé ọkọ mi. Ó lè gbọ́ ọmọ àlèwọ̀ dílé ọkọ mi, bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ó lè gbọ́ ọmọ àlèwọ̀ bẹ̀. Ó ní sáì tí gbogbo wọn máa ń ní lára. Abẹ́ máàdì ni. Ẹ wá bímọ àlè kan, ẹ fi máa ṣépè fáwọn ògidì ọmọ, original ọmọ, organic ọmọ, 100% ọmọ. Àwọn ọmọ tó yẹ pé ọmọ ọba ni wọ́n, ọba la gbé fún. Ọmọ Ọ̀ṣun ni wọ́n, Ọ̀ṣun la gbé fún. Àgbọ̀ ọmọ ọba fọ́ṣun, àgbẹ̀tọ̀ Ọ̀ṣun fọ́bà. Ẹ wá fẹ́ fi ọmọ àlè tó rí originated, ẹ fẹ́ fi máa ṣépè fún àwọn original ọmọ. Èmi ò sí lára àwọn tó máa fọwọ́ ra yín lórí o pé mi ò ní ṣépè. Ìwọ tó ṣépè yẹn, gbogbo kan tó dára jáde ló máa gba ìpè. Àti ọmọ tẹ̀sí torí ẹ̀ ṣépè fáwọn ọmọ original ló máa gba ìpè. Ẹ bẹ́ẹ̀ mad dàbẹ̀ ti ya wèrè. Kí Wùnmí ya mú yín so, ẹ má trespass lọ́dọ̀ tèmi.
Ẹ jẹ́ ká tún gbọ́. Ń bọ̀.
Ẹ má trespass, ẹ má trespass lọ́dọ̀ mi. I go first play that video before I go for your son.
Orí yín burú.
This is sad. She's there too.
Imagine.
Cynthia ni ó wà bẹ́ẹ̀. Jesus Christ.
Ọmọ ìjọmọ lọ o, torí ẹ̀ máa kọ́kọ́ play kíní yẹn, máa play ẹ̀ káwọn èèyàn rí, because tí mi bá play ẹ̀, ẹni tí ò bá rí ọkọ̀ máa kọ̀ déédéé ní pé z o, ẹ̀ z lọ fún ọmọ ọlọ́mọ o. But tí bá kọ́kọ́ play yẹn síwájú, máa kọ́kọ́ play ẹ̀ kan gbọ́ o.
Cynthia ni ó wà ń bẹ̀. So bí ajọ́ tó ti fẹ́ kọ́kọ́ pa bọ̀bọ́ yìí ni. Bí lẹ́yìn eléyìí ló ṣe fídíò pé tó bá pa mí, ò lè pa gbogbo ẹbí mi.
Bẹ́ẹ̀ni.
Ah!
Mohbad ló shoot life ẹ̀ bẹ́ẹ̀. So àwa tí Mohbad, ẹni sùúrù àti Bukky, adult ni Mohbad.
Àwọn tí ayé wọn máa bàjẹ́.
Wọ́n fẹ́ gbé ọmọ Lagos fún Lẹ́kí, wọn bá ẹ̀ sorry, fún Èkìtì. Wọn bá àti ẹ̀wá gbọ́ ọmọ Lagos kọ́ lọ gbé fún Sokoto, kọ́ lọ gbé fún Kàṣàǹfà. Wàhálà Lagos nìyẹn, kò kàn wá. Bọ̀ pé wọ́n wá ti torí pé ọmọ Lagos tó fẹ́ gbé fún Èkìtì yẹn, wọ́n á sì torí ẹ̀ ṣépè fáwọn original tá gbé ọmọ Kòròdú, táwọn gan àwọn ọmọ gan mọ̀ pé Kòròdú originated ni wọ́n. Wọ́n á sì torí ọmọ tó ń swipe, tó ń ṣéǹjì káàkiri àdúgbò, tó ń originator, tó wà bold láti bọ́ síta pé lágbájá báyìí ló fún àwọn lóyún. Tẹ́bá dọ̀dọ̀ Mr. Oríyọmí kọ́kọ́rọ́ alátẹ, àwọn tó bímọ àlè gan, ojú wọn sì wá ń ta. Tó wá ṣe DNA tí DNA ní wọn, wọ́n sì máa ń sọ pé lágbájá ó yàtá ló lóyún. Ṣebí ìkànnì Mr. Oríyọmí ṣẹ̀ṣẹ̀ àwọn àfáà méjì báyìí táwọn ọmọ tó lóyún àwọn méjèèjì, àbí kọ́kọ́ ni Mr. Oríyọmí ṣẹ̀ṣẹ̀? Ṣebí kan ní Mr. Oríyọmí ṣẹ̀ṣẹ̀ àwọn àfáà méjì báyìí táwọn sọ pé mi kí lórúkọ àfáà yẹn, ayé òsì torí ẹ̀ parẹ́. Kí ló dẹ̀ dé? Wọ́n nìkan tó bá tẹ̀ sọ́pọ̀ ọmọ àlè, wọ́n nìkan ló máa kọ́ bí mọ àlè ni. Má ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́mọ àsáyé òsì torí ẹ̀ parẹ́. Ọmọ tó wà bold láti sọ pé èèyàn kan ló fẹ́. Àwa tá a claim gan pé bàbá ọmọ ló disvirgin wa gan, àwa lè ṣe DNA. Ìwọ tó claim pé bàbá ọmọ ẹ ló disvirgin ẹ, DNA ò ń sá fún ẹ̀yin ò rí pé no be juju be that, no be juju be that. Ẹ ìwọ yìí máa ṣe bẹ́ẹ̀ tó ń wọ agbárí láì ṣe Haúsá ní ìbí ẹ sílẹ̀ Haúsá. No be juju be that, na juju be that. Ah, Àǹtí Bukky, ẹ mọ̀ pé Àǹtí Bukky bá wọn fi soft spider bá wọn fà á, òun náà ṣe dáǹsì. Wọ́n rí Àǹtí Bukky fínà. Àǹtí òdẹ kì í ṣépè, ẹ lọ wo Àǹtí Bukky ò ń ṣépè o. Wọ́n tún máa ń sọ pé baby fine, baby fine. Gbogbo show tí mo dẹ̀ ti ṣe láti last year, báwo mo ṣe máa sáré máa ṣépè fọmọ ọlọ́mọ? Wọn ò kọ́ mi bẹ́ẹ̀ ò, torí mo bí tèmi. Ṣùgbọ́n téèyàn bá ṣépè fún mi tó wish àwọn ọmọ mi bad ni máa wish ẹ̀ bad. Bí eléré ibú tí mo gbé sítórì ẹ̀, òbu ọmọ ìdápọ̀ mọ́ fùrọ̀ yẹn, òun ló kọ́kọ́ gbé fọ́tò àwọn ọmọ mi síta tó bully àwọn ọmọ mi pé ọmọ mi ó jọ àjẹ́. Kéèyàn ọmọ kékeré kó ní ó jọ àjẹ́. Èmi náà dẹ̀ gbé sítórì ọmọ ìsìta pé òbu ọmọ ìdápọ̀ mọ́ fùrọ̀. So tit for tat ni, èmi ò ráyè. You cannot bully my children and I will be praying for your own children. Nígbà tó ya wèrè, bó ṣe ránjú bí tiẹ̀ lèmi náà ránjú. Mi rẹ́rìn bímọ, mi ò rẹ́rìn bímọ o, mo ránjú bímọ ni. Mi ò dẹ̀ ṣe CS bímọ, naturally ni, naturally ni o. Mo mọye abẹ́rẹ́ tí mo gbà lọ hospital, mo mọye night vigil tí mo ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Mo dẹ̀ mọ̀ pé béèyàn náà ṣe máa ṣe lórí ọmọ tiẹ̀ nìyẹn. So èèyàn lè wá máa fọwọ́ ra tiẹ̀ lórí, kò wá sọ pé o fẹ́ mú tèmi. Ah, nígbà tó ya wèrè, tó bá yẹ pé gángangan ló ń ṣe lásìkò tó fi ń mú ọmọ tèmi ẹ̀, máa sọ fún ẹ pé gángangan ẹ̀ ó jọ ṣe wá papọ̀ ni. Ṣó ló mad ni? Ọwọ́ àti torí ọmọ àlè kan máa kọ́ọ̀sì àwọn ọmọ ọkọ, àwọn ọmọ original, tọmọ bàbá wọn, tọmọ bí tó ti ṣẹ̀ wá, tọmọ orísun wọn. Ẹ̀ wá sì torí ọmọ àlè kọ́ọ̀sì ọmọ original. Àwọn òpọkọ jáyè a jẹ́ kí bàbá ọmọ wa kó ṣe pẹ̀lẹ́, kí wàhálà ẹ̀ má jà sásán. A lè tọ́jú bàbá ọkọ wa pàṣípàṣẹ la tọ́jú bàbá ọkọ. Àdá wàhálà lẹ̀ láàrin bàbá ọkọ àti ìyá ọkọ. Ṣe la kẹ́bi ta kọ́ra mọ́ra.
Àbẹ gbọ́ pé àwa bímọ ní ọkọ, wọ́n reject ẹ̀ sọ́wọ́ tàwa ni? Wọ́n reject ẹ̀ sọ́wọ́ tàwa o, wọ́n gbà wá ní o. Àwọn mẹ́wàá lọ lé ọkọ, orí la mú lọ o, àti wà á mẹ́wàá lọ torí àlẹ́ wà, orí àti wà la mú lọ. So ẹ̀yin tẹ́ lọ fi obìnrin ṣe sọfẹ́ ní à kéèyàn bímọ kan láì sọmọ méjì, ọmọ kan kó dẹ̀ máa sá fún DNA. Ẹ̀yin orí pé ayé ti parẹ́. Ká ló bímọ púpọ̀ sí i ni wá sọ pé bóyá ṣe mistake ni ó ṣe ìṣì. Kéèyàn bímọ kan kó má mọ bàbá ọmọ, ẹ̀rí pé ó lọ fà, ó lọ fà o. Ọmọ kan pàtẹ́pẹ́ wọ́n dìbò, pàtẹ́pẹ́ wọ́n parapọ̀ deposit àtọ̀ sí wọn lábẹ́ ni. Dáadáa, àǹtí Búkẹ́, gbóhùn sókè.
Wọ́n dẹ̀ yìí ń ṣe, wọ́n yìí ń support ọmọ yìí.
Wọn ṣe ní support ẹ̀, àwọn àjẹgbodò, ẹni ibi tí ń pọmọ lọ lé wẹ̀wẹ̀.
Cynthia ni.
Ó wà ń bẹ̀.
Cynthia ni, ó wà ń bẹ̀, she's there too. Bàbá yóò stupid.
Ó mọ̀ nǹkan tó ń sọ.
Kò ṣe sọ pé Dúpẹ́ wà ń bẹ̀, kò ṣe sọ pé Prime Boy ní, Prime Boy ní is there too.
Orúkọ ẹ̀ ló ń dá.
Bí ò tiẹ̀ rí gbogbo wọn, ó rí Cynthia. Ẹni yìí dẹ̀ kọ́ sí ó ní when he got there, he was shocked because Cynthia was there.
Tell your daddy to give us stigma.
Ṣá máa sọ pé
Adé.
Wùnmí ló tọ́ náírà ló tọ́ Mohbad síbẹ̀ yẹn ni pé kó wá.
Daddy.
What really happened there? Wùnmí, we need an answer.
Kí ni wàdà?
I've told you this cause is not about DNA alone.
Ọkọ ẹ̀. Ṣé ti rí?
We need an answer to this.
Àwọn òbí mu àlè fọkọ.
Go to your Go and tell them what happened this night.
Òun lọkọ ń tọ́jú wa yìí, stigma tìrẹ wá jẹ.
Ẹjọ́ ta ló tún wà ń bẹ̀?
Ẹ jẹ.
Àmọ́ bí Prime Boy wà ń bẹ̀. Àmọ́ bí Ajáwóṣà wà ń bẹ̀. Ó gbọ́dọ̀ send kíní sí. Àìbẹ̀lẹ̀ ẹ̀bẹ̀. They need to come and tell us what happened here.
Ẹ wá jẹ. Ọkọ mi ló gbé wá fún mi. Àgbọ̀mọ àlè fọkọ.
Abiyamọ tòótọ́, by now, you have to back up for me. Or if you are not backing up her, tell her to do the needful. Mohbad ò mà dáàbò èèyàn kankan. Ó ní she's there too. Cynthia ni, Cynthia ni, ó wà ń bẹ̀. Ah, Wunmi, Ọlọ́run ò ní fìrè fún ẹ. Gbogbo owó tó dá Mohbad kó tó kú, ìrora lọmọ yẹn fi kú.
Ẹ wá jẹran.
Ó tún wá kú ikú ìrora tán, olórí burúkú Dàróṣà, ó tún wá kán ohun ẹ̀ sínú pósí. Ah! Ẹ ní ìrùjà.
Àṣẹ o.
Mo ò mọ babaláwo tó lè ṣe oògùn yẹn fún yín. Àmàgbà justice. Ṣé àwọn nǹkan tí mo bá lè ṣe? Ó fẹ́ yẹ kí Wùnmí ṣe ẹ̀sín, kó ṣe ẹ̀sín yẹn, ṣe ẹ̀kọ́ lè ti ṣẹ̀sín sìn. Ṣe ẹ̀kọ́ ti ṣẹ̀sín sìn? Ṣe ẹ̀kọ́ ti ṣẹ̀sín? Because even àwọn tó ń support ẹ̀ gan, àwọn gan ti ní at this junction, I think you have to go for DNA. She's dead too. Cynthia ni. Cynthia ni. Ó wà ń bẹ̀. I don't trust anybody. My life is fucked up. Òótọ́ òótọ́, ẹni tó ń sàsálà fẹ́mi ẹ̀. Tí Cynthia bá wà ń bẹ̀ yẹn lóòótọ́, ó jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ ní ẹni tó fẹ́ kú tó ní kó máa gbóhùn lọ hospital. But ó sí bẹ́ẹ̀. Ó lọ dúró tí a, oh, Jesus Christ. Wùnmí, àṣírí ò ní bò.
Àṣẹ o.
Mo ti sọ fún ẹ, bet me. Tó bá ṣọ̀ fún ẹ, bá mi bet. Wùnmí, we will get there. Ẹ̀bẹ̀ lẹ́bẹ̀ẹ́ máa gbàwẹ̀ tán. Ó dàbí àwẹ̀ máa tán jọ Tuesday or Wednesday.
Ẹgbẹ́ yìí mùsùlùmí, ìgbà wo làwẹ̀ máa tán?
A fẹ́ gbọ́ nǹkan tẹ́ǹbẹ̀lẹ́mbẹ̀ fẹ́ sọ fún wa láti jọ Wednesday. A ní ká fi wọ́n lẹ̀ nìkan gbàwẹ̀ tán. Àwẹ̀ máa tán ní ọdún. I think ọ̀sọ̀pọ̀ ọdún is Tuesday or Wednesday. Àbí kò yẹ yín? We are continuing. I'm coming out to give you an information. Just hang in there. Tí bá tàwa ti get the information tí fẹ́ get it tán, I will come out. Ṣó yẹ yín? À ń ṣe kọ́kọ́ náà, but mi ti fẹ́ sọ kankan. I will come out and tell you. And we are gonna need your support in a big way, please. But I will come and tell you.
Ṣé ti gbọ́? I'll come and tell you. I'm off. Mo off títí dijọ́ Monday. But tó bá dijọ́ Sunday, tí kò bá rẹ̀ mí lọ́la, ṣé ń gbọ́? Tí kò bá rẹ̀ mí lọ́la, I'll come out tomorrow. But tó bá rẹ̀ mí, Sunday, mo ò ní sí around. Ṣé ń gbọ́ mi? But a tún padà sí chat yẹn ní Monday. But Sunday tí mo ní sí around yẹn, ẹ máa rí mi. But mo kàn lè máa yẹ, máa jáde Sunday. Máa jáde Sunday. Máa jáde Sunday. Mo ò fẹ́ sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní Sunday yẹn fún yín. Mo ò fẹ́ sọ fún yín. Tí bá sọ, àwọn tí wọ́n support wa, wọ́n máa fẹ́ wá jàǹfààní yẹn. Ẹ ṣáà make sure pé ẹ lock ara yín sórí íńtánẹ́ẹ̀tì níjọ́ Sunday.
Sunday rèé wa àti rí kankan àti Bukky o. Bí ẹ fẹ́ fún wa lówó.
Ẹ ìfẹ́ kẹ́ miss o. Ẹ̀yin tẹ́ máa ń wò mí, tẹ́ support wa, mi fẹ́ kẹ́ miss. Ṣe gbọ́? But mi ní sọ nǹkan náà. But lágbára Ọlọ́run, 10 weeks ti pé according to ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ owó wo. Tó bá ti ṣọdún dán níjọ́ Wednesday, láti Thursday, wọ́n á pè àpẹ́ǹbẹ̀lẹ́ǹbẹ̀ because 10 weeks ti pé. 10 weeks dẹ̀ ní ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ ní ká fáwọn. I'm not going to tell you the time. Go to church, come back, then stay glued to my platform. We are gonna give àwọn TikTokers, àwọn náà máa ní àǹfààní láti jẹ́ nínú ẹ̀. Ẹ̀yin Facebook àtàwọn Instagram. Ṣé ń gbọ́? Ẹ lock up sí bíbá yìí. Mi ní sọ time because mo tẹ̀ ní sọ time náà. Because mo ní sílé. Tó ti yẹn tí bá ti dé ni màá wá ṣe. So mi lè sọ time because tí bá lọ sọ time, tí n bá make time yẹn, ẹ ti máa dúró no. Ẹ̀yẹn ṣá keep it locked. If your notification button is not on, go and put it on. Yeah, I might still come out tomorrow. Tá bá rí anything tó tún ṣẹlẹ̀ lálẹ́ yìí, a máa gbé, a máa wá analyze ẹ̀ lọ́la. You understand? I might still come out tomorrow.
Yeah.
But definitely Sunday is sure. Sure plug ní Sunday. Ṣé ti gbọ́? Ẹ keep it locked. I don't want you to miss out. Keep it locked. From the depths of my heart, I say thank you to you all. Àwọn kan sọ pé BJ, sing for us.
Ẹ fẹ́ ká àǹtí Bukky break record.
Èmi tó ti rẹ́rìn láì tí kò ní. Ó yẹ sọ, orin wo lẹ fẹ́ yẹ kí n kọ fún yín?
Ẹ má kọrin tí ò yẹ
Orin wo lẹ fẹ́ yẹ kí n kọ fún yín? Orin wo lẹ fẹ́ yẹ kí n kọ fún yín? Èèyàn kan ní sing for us. Orin wo lẹ fẹ́ kí n kọ fún yín? Bọ̀dá kan wà lórí TikTok, kí ló kọ bọ̀dá yẹn? Bọ̀dá yẹn máa ń gbé orin mi aṣọ ẹ̀. Bọ̀dá yẹn máa ń pa mí lẹ́rìn. Mo ti kọ́ àyè iye fún mi ẹ̀sìkan tẹ̀ tẹ̀. It's Calabar.
It's Calabar báwo? Ní kí ni? Irú orin wo lélẹ̀? Wẹ́dẹ́, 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 wẹ́dẹ́ o.
Kẹ̀kẹ́ náà bẹ́ẹ̀ fò tẹ̀ tẹ̀ tẹ̀. Wọ́n ní tẹ̀yà náà bẹ́ẹ̀ fò. It's Calabar nini, it's Calabar nini. Kẹ̀kẹ́ náà bẹ́ẹ̀ fò. Baby, mọ́nà mọ́nà, ọ̀sán di òwe nu. Baby, no mọ́nà mọ́nà, tẹ̀ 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 tẹ̀. Kórọ̀sì tí mo bá ń kórọ̀sì tí kìíní kan tí mo kọ fún yẹn Davido. It's Calabar, your body be like party, oh, your body be like party, oh. Wetin na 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 ma get, na ma get, and the man na ma get, and the man ma buy today, oh my name, dance today. Baby, try, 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 try your body. Get na pe, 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 pe. 10 years, mommy. 10 years, I no see mommy. Maria be like Marita.
Hello.
Marita be like Joseph.
Alpha.
Olùwòlẹ̀ tún nìkan fún yín, mo ò mórí kan. Mo ṣáà ń try.
Kí ló ṣe network?
Wọ́n ní ta ló gba instrument mi? Wọ́n ní ta ló gba instrument mi? Wùmí ló jí.
Pè mí direct now. Pè mí direct.
Justice.
Jẹ́ n pè é direct jàre.
Díje oní tuẹ̀tuẹ̀ sọ ni. Èmi náà sọ fún yín, má máa jẹ́ kí n kọrin.
Ẹ pè
Àbí kò yẹ yín? Ẹ má máa jẹ́ kí n kọrin. Ẹ jẹ́ kí n máa lọ. I love you all so very much. Thank you. God bless you. A máa dàgbà síbí ni ó di Sunday. Ọlọ́run, mo like orin gan. Àgàgà orin òyìnbó, ṣùgbọ́n mo mọ̀.
Hello.
Mo ò létí orin. Mo ò lóhùn orin, mo ò létí orin.
Ṣo ti débẹ̀?
Kí n fi APC bí ṣe sí báyìí. Kí n máa gbọ́ gbogbo orin yẹn mi ní mọ̀ ọ̀kan náà. Ṣé má wọlé?
Ah.
Ẹ ṣàjẹ́ kí
7 kẹ̀. Bàbá fẹ́ délé.
Mo like orin yẹn gan. Your body be like Bakassi o. Your body be like Bakassi o. Kẹ̀kẹ́ náà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Iskalaba, iskalaba.
Ah.
Your body be like Bakassi. Mo like orin yẹn gan, but mi mọ̀ ọkọ. Ẹ jẹ́ ká máa lọ. I love you all so very much.
Ẹ.
Ṣé ń gbọ́? Èèyàn kan yà, we come with water and bread on Sunday. I love you all so very much. God bless you.
Èló wá ni?
Thank you, thank you so much. Ẹ̀rí, mo ti lọ ṣe economy. Mo ti lọ ṣe economy. Ó máa bá sí lórí ìkànnì Ó máa bá
Ẹ mo bọ̀rọ̀ tí ẹ ṣe dájú dájú ń wo wọ́n wo blabla fún ẹ. Ká.
Mi fẹ́ kẹ́ miss o.
Ẹ ó lóòótọ́ wa ní train tó lọ sọ́dọ̀, máa pè é padà.
Mi fẹ́ jẹ́ kẹ́ miss. Iskalaba, mo like bí
Ó lóun máa níbẹ̀ nǹkan bíi 7 something.
Plenty people, plenty people dey make me run okay. Plenty
Ó lóòótọ́ wa ní train tó lọ sọ́dọ̀ wọn.
Plenty people, plenty people dey make me come again. Plenty people dey make me come again.
Ó ní pé òun máa débẹ̀ bí 7 something. Ó ní máa ń kó òun máa padà bọ̀. Tó bá wo ṣíkà train yẹn.
Mo copy Davido bẹ́ẹ̀ tó ṣe báyìí, ọmọ tó ṣe ń ṣe báyìí tó ta.
Àárọ̀ ló máa dé. Dípò wá rí àìsí. Àìsí yẹn máa gbéra títí 8. Tó máa dé kó lọ́ọ̀ mi lọ.
I dey go, I dey go now. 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 Ẹ jẹ́ máa lọ. Àǹtí Búkì, ó ti tó.
Ó máa ṣe ṣé wọ̀.
Èyí ṣàlẹ́ ní nǹkan. Justice for my voice.
Ṣé wọ́n bá mi gba nǹkan?
Ṣé láti bẹ̀rẹ̀ àyè?
Èèyàn kan ní, which kind remix be this?
Àárín ìwọ́n kọ̀ bẹ̀rẹ̀.
Ẹ pè é.
Ó dàbọ̀. Mwah, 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 mwah. I love you all. I love you all.
Ẹ ọ nọ́mbà tó ń
Instagram, love you guys. Bye bye, bye bye. Love you.
Ah, bẹ̀rẹ̀ jìnnà gan.
When you, which kind remix be this? It's BJ remix. When you, which kind remix be this?
You are going swimming.
Mo ń bọ̀ Facebook.
Do your hair.
Wọ́n flag wa. Ẹ máa ń lọ flag
You have tell me before I do it. Then you go to your swimming, then later you do it.
Ṣé ṣáwọ̀
Ìgbà ṣe é yẹn máa tún bàjẹ́.
Ẹ sọ fún kó má
Ká tó máa lọ, ẹ sọ fún mi. Ṣáwọ̀ ẹnu mi.
Àná ó lọ lẹ́yìn ni.
Wọ́n ní kọ́ wọn bí Ṣáwọ̀ ẹ sọ fún mi sì kí n lè má gbà sọ̀rọ̀ mọ́.
You have to go because ó lẹ́yìn ni.
Ṣáwọ̀ ẹnu mi ò dá ni. Kí n kúkú má dá.
Bá ṣe ló máa ẹ̀ fún òun náà ló ń pariwo attachment.
Ẹ máa mú lọ flag o. A máa gbéṣẹ́ fún wọn. Ẹ máa mú flag five times. Tó bá ń ta lọ flag jù lórí íńtánẹ́ẹ̀tì mi. Ẹ máa mú lọ flag wa. Ẹ máa mú.
Máa wà lórí fóònù. Máa pause.
TikTok, love you guys. I love you.